Audio Jungle.
Ẹ káàsán, a kú dédé àkókò yìí ní jákèjádò àgbáńlá ayé níbi tí ẹ ti ní àǹfààní àti máa wo ìkànnì BGI TV. Ìròyìn àpapọ̀ orílẹ̀-èdè wa Nàìjíríà ló ń dé sójú ìwòran yín láti ìkànnì yìí. Olúṣọlá Oyèlẹ́kan lóní ìròyìn ṣáájú ẹgbọ́ kókó ní ìròyìn náà. Ilé ẹjọ́ ti dáwọ́ Sànúsí dúró láti jókòó gẹ́gẹ́ bí emir ìlú Kánò. Ẹni tó jẹ́ alákòóso fọ́rọ̀ tó ní ṣe pẹ̀lú àwọn ọmọ ogun lórílẹ̀‐èdè wa Nàìjíríà ni ó ti kéde wípé àwọn iléeṣẹ́ tó tó 50 kan yóò bẹ̀rẹ̀ sí ní ṣe nǹkan ìjà ogun. Alákòóso fọ́rọ̀ tó ní ṣe pẹ̀lú àwọn obìnrin lórílẹ̀‐èdè yìí ó ti ṣe àtìlẹ́yìn fún ìgbéyàwó ọlọ́pọ̀ èrò tí yóò wáyé ní ìpínlẹ̀ Niger. Àwọn ọlọ́pàá ti rọ́wọ́ tó olùtọ́jú aláìsàn kan ní ìpínlẹ̀ Kwara látàrí olubi ọmọ èyí tó di àwátì. Àwọn mẹ́ta ni ọlọ́pàá ti rọ́wọ́ tó ní ìpínlẹ̀ Ondo látàrí wọ́n jẹ́ àfúrásì eléyìí tí ó ṣekú pa òǹwakọ̀ kan. Wàyí, ẹ gbọ́ ìròyìn náà lẹ́kùnrẹ́rẹ́. Ìjọba ẹni ilé ẹjọ́ àpapọ̀ tó wà ní ìpínlẹ̀ Kano, yan Federal High Court ní ìpínlẹ̀ Kano, ló ti dáwọ́ ìjọba ìpínlẹ̀ Kano lọ́wọ́ dúró láti fi ọwọ́ agbára fi mú Sanusi Lamido padà sí orí àlééfà gẹ́gẹ́ bí ọba ìpínlẹ̀ Kano náà. Adájọ́ Muhammed Lima òun náà ni ó pa eléyìí láṣẹ nínú ìdájọ́ eléyìí tí ó dá nígbà tí Alhaji Aminu Baba Dangote tó jẹ́ Sarkin Dawaki Bamba ti ìpínlẹ̀ Kano ọ̀hún náà tó gbé wá sí iwájú ilé ẹjọ́ náà. Àwọn ìwé èyí tí wọ́n gbé wá sí iwájú ilé ẹjọ́ ọ̀hún ló ti bẹ̀rẹ̀ sí ní gba orí ẹ̀rọ ayélujára kan káàkiri. Ilé ìgbìmọ̀ aṣòfin ìpínlẹ̀ Kano lọ́jọ́bọ̀ Thursday ọ̀hún náà ni wọ́n tú gbogbo àwọn ìdásílẹ̀ ẹ̀ka mẹ́rin gbogbo ilé tí wọ́n ṣe ìdásílẹ̀ rẹ̀ ní ìpínlẹ̀ Kano ọ̀hún náà tí wọ́n pè ní Emirate, èyí tí gómìnà tẹ́lẹ̀ rí ní ìpínlẹ̀ Kano ọ̀hún náà tó ṣe àgbékalẹ̀ rẹ̀ nígbà tí wọ́n yọ Sanusi kúrò gẹ́gẹ́ bí emir ìpínlẹ̀ Kano ọ̀hún náà. Ẹni tó jẹ́ gómìnà ìpínlẹ̀ Kano Abba Yusuf lọ́jọ́bọ̀ Thursday ni ó padà pé Lamido Sanusi gẹ́gẹ́ bí emir ìpínlẹ̀ Kano lẹ́yìn ọdún 5 eléyìí tí wọ́n ti rọ̀ ọ́ lóyè lábẹ́ ìṣèjọba gómìnà tẹ́lẹ̀ rí ní ìpínlẹ̀ ọ̀hún náà Umaru Ganduje. Eléyìí náà ni ó fi kún àwọn ìṣàkóso ìyẹn àwọn ọba tuntun mẹ́rin míì lábẹ́ gómìnà Ganduje ọ̀hún náà lẹ́yìn ìgbà tí ó fi ìṣàkóso àwọn ọba tuntun mẹ́rin míì kún ìṣèjọba tó fi pé márùn-ún nípínlẹ̀ Kánò ọ̀hún náà. Lẹ́yìn ọjọ́ 2 ni ó yọ Sanusi Lamido kúrò lóyè gẹ́gẹ́ bí ọba emir tìlú Kánò. Ìjọba àpapọ̀ orílẹ̀-èdè wa Nàìjíríà lọ́jọ́bọ̀ Thursday àná ti sọ wípé orílẹ̀-èdè Nàìjíríà yìí ni yóò bẹ̀rẹ̀ sí ní máa ṣe nǹkan ìjà ogun lórílẹ̀-èdè yìí fúnra ara rẹ̀. Eléyìí náà ni yóò lọ ní ìbámu pẹ̀lú àwọn ìwé àbádòfin eléyìí tí ààrẹ orílẹ̀-èdè wa Nàìjíríà Bọ́lá Ahmed Tinubu tó tọwọ́ bọ̀. Ẹni tó jẹ́ alákòóso fọ́rọ̀ tó ní ṣe pẹ̀lú ètò ààbò lórílẹ̀-èdè wa Nàìjíríà Umaru Badaru Mohammed òun náà ni ó jẹ́ kílẹ̀ kó di mímọ̀ lẹ́yìn ìgbà tí wọ́n tọwọ́ bọ ìwé àbádòfin ọ̀hún náà. Ibẹ̀ ló ṣiṣọ́ lójú rẹ̀ wípé àwọn iléeṣẹ́ tó jẹ́ ti orílẹ̀-èdè Nàìjíríà tí wọ́n tó 50 níye ni wọ́n bẹ̀rẹ̀ sí ní máa ṣe àwọn nǹkan ìjà ogun lórílẹ̀-èdè yìí fúnra ara wọn. Gẹ́gẹ́ bí ó ti sọ nínú ọ̀rọ̀ rẹ̀ wípé àwọn iléeṣẹ́ tí wọ́n tó 13 ni wọ́n ti bẹ̀rẹ̀ sí ní ṣe nǹkan ìjà ogun lórílẹ̀-èdè yìí. Badaru òun náà ni ó ṣiṣọ́ lójú eléyìí lọ́jọ́bọ̀ Thursday àná yìí nígbà tí ó ń jábọ̀ fún àwọn akọ̀ròyìn nílùú Àbújá gẹ́gẹ́ bí àwọn ojúṣe lè tí ẹ̀ka ìṣàkóso rẹ̀ tí ó ń ṣe lọ́wọ́lọ́wọ́. Ẹni tó jẹ́ alákòóso ìyẹn mínísítà fún ọ̀rọ̀ tó ní ṣe pẹ̀lú ọ̀rọ̀ àwọn obìnrin Uju Kennedy Ohaneye lọ́jọ́bọ̀ Thursday òun náà ni ó ti kéde àwọn ìrànlọ́wọ́ àti àwọn ẹ̀bùn lóríṣiríṣi fún àwọn ọmọbìnrin tí wọ́n jẹ́ ọmọ òrukàn tí wọ́n fẹ́ ṣe ìgbéyàwó ọlọ́pọ̀ èrò fún ní ìpínlẹ̀ Niger ṣáájú ìgbéyàwó ọlọ́pọ̀ èrò ọ̀hún náà tí yóò wáyé ní ọjọ́ Ẹtì Friday òní yìí. Ìgbéyàwó ọ̀hún náà ni ẹni tó jẹ́ abẹnugan ilé ìgbìmọ̀ aṣòfin ìpínlẹ̀ ọ̀hún Abdulmalik Sarkindaji tí ó ṣe agbátẹrù rẹ̀.
Ṣáájú, tẹ́ ò bá gbàgbé, alákòóso fọ́rọ̀ tó ní ṣe pẹ̀lú ọ̀rọ̀ àwọn obìnrin yìí náà ló ti ṣe ìtakò sí ìgbéyàwó ọlọ́pọ̀ èrò yìí wípé ó tako òfin orílẹ̀-èdè wa Nàìjíríà. Kennedy Ohanenye òun náà ni ó kọ̀wé sílùú Àbújá nígbà tí ó ń pe ẹni tó jẹ́ gíwọ́ ọlọ́pàá lórílẹ̀-èdè wa Nàìjíríà láti dáwọ́ ìgbéyàwó ọlọ́pọ̀ èrò ọ̀hún náà dúró. Bá ò bá sì gbàgbé, ẹni tó jẹ́ abẹnugan lẹ́gbìmọ̀ aṣòfin ọ̀hún náà tí ó ṣe agbátẹrù ìgbéyàwó ọ̀hún náà ni ó ti sọ̀rọ̀ kò bá kùngbé ránṣẹ́ sí alákòóso ọ̀hún náà wípé òun náà ni ó jábọ́ kọjá àyè rẹ̀ tí kò sì ṣe ìwádìí kúlẹ̀kúlẹ̀ lórí àwọn ẹ̀sìn àti àṣà àti ìṣe ní ìpínlẹ̀ Niger ọ̀hún náà. Nínú ìfọ̀rọ̀wérọ̀ tí àwọn akọ̀ròyìn tí wọ́n ṣe tí wọ́n sì fi díẹ̀ múlẹ̀ wípé ìgbéyàwó ọ̀hún náà ni yóò wáyé lónìí yìí. Lẹ́yìn ìgbà náà ni wọ́n ti bẹ̀rẹ̀ sí ní gba àwọn ẹ̀bùn láti ọwọ́ alákòóso fún ọ̀rọ̀ tó ní ṣe pẹ̀lú àwọn obìnrin ọ̀hún náà tó ti ṣe ìtakò sí ìgbéyàwó ọlọ́pọ̀ èrò náà tẹ́lẹ̀ rí, ṣùgbọ́n tí ó wá fọwọ́ sí báyìí tó sì bẹ̀rẹ̀ sí ní fún àwọn ọmọbìnrin ọ̀hún náà tí wọ́n jẹ́ ọmọ òrukàn tí wọ́n sì tó 100 ní iye tí wọ́n yóò ṣe ìgbéyàwó ọlọ́pọ̀ èrò fún ní òní yìí. Iléeṣẹ́ ọlọ́pàá ẹ̀ka ti ìpínlẹ̀ Kwara òun náà ni wọ́n ti rọ́wọ́ tó àwọn olùtọ́jú aláìsàn mẹ́rin ọ̀tọ̀ọ̀tọ̀ kan ti ilé ìwòsàn Cottage Hospital eléyìí tó wà ní Ìlọ́fà ní ìjọba ìbílẹ̀ Òkèèrò ní ìpínlẹ̀ Kwara látàrí olubi ọmọ kan eléyìí tí ó di àwátì ní ilé ìwòsàn náà. Àwọn afurasí mẹ́rin ọ̀tọ̀ọ̀tọ̀ náà ni wọ́n wọ́ wá sí ilé ẹjọ́ májísírèètì eléyìí tó jókòó sí ìlú Ìlọrin ní ọjọ́rú Wednesday àti ọjọ́bọ̀ Thursday àná yìí. Dókítà Àjíbọ́lá Joseph tó jẹ́ dókítà ilé ìwòsàn náà àti ẹni tí ó jẹ́ olùgbẹ̀bí àwọn aláboyún ní ilé ìwòsàn náà, Ọ̀làǹrẹ̀wájú Joseph, àti Peace Alabi tó jẹ́ olùtọ́jú aláìsàn òun náà ni wọ́n ṣe ni wọ́n gbẹ̀bí arábìnrin Tóyìn Adéwùnmí ní ilé ìwòsàn náà. Bá ò bá gbàgbé ni ìròyìn ti fìdí ẹ̀ múlẹ̀ ṣáájú wípé àwọn tó jẹ́ tí wọ́n jẹ́ olùkọ́ ní ilé ẹ̀kọ́ kan tó jẹ́ Ọ̀rọ̀ta Community Secondary School, Odò Ọwá, òun náà ni wọ́n ti mú ẹjọ́ òun náà wá ṣáájú ní ilé ni wọ́n ti mú ẹjọ́ òun náà wá sí ọ̀dọ̀ wọn ọlọ́pàá, ìyún arábìnrin Bukola Williams, wípé àwọn wá olubi ọmọ àwọn àti àwọn ìwọ́ ọmọ eléyìí tí ó di àwátì ṣáájú ìṣẹ̀lẹ̀ eléyìí tí ìròyìn ọ̀hún náà tó fi pé méjì ní iléeṣẹ́ ọlọ́pàá kó tó di wípé wọ́n wọ́n lọ sí iwájú ilé ẹjọ́. Lóòótọ́, olóyè ẹni tó jẹ́ adájọ́ àgbà nílé ẹjọ́ májísírèètì ọ̀hún náà, Adébáyọ̀, ni ó ti sọ wípé ẹjọ́ ọ̀hún náà ni ò tí ì fìdí múlẹ̀ láti lè fi wọ́n gbangba gbangba wípé bóyá wọ́n jẹ̀bi ẹ̀sùn ọ̀hún àbí wọ́n jẹ̀bi ẹ̀sùn ọ̀hún, tí wọ́n sì sún ẹjọ́ ọ̀hún náà sí ọjọ́ 13 oṣù kẹfà ọdún tí a wà nínú rẹ̀ yìí. Iléeṣẹ́ ọlọ́pàá ẹ̀ka ti ìpínlẹ̀ Ondo náà bákan náà lọ́jọ́bọ̀ Thursday àná yìí ni wọ́n ní àwọn ti rọ́wọ́ tó àwọn mẹ́ta tí wọ́n ní ó ṣeé ṣe kí wọ́n lọ́wọ́ nínú ìṣekúpani arákùnrin kan tí wọ́n pe orúkọ rẹ̀ ní Adéwálé Olówólafẹ́. Olówólafẹ́ yìí òun náà ni wọ́n ṣekú pa ní agbègbè Ìjàrè Road eléyìí tí ó wà ní ìlú Àkúrẹ́ tó jẹ́ olúùlú ìpínlẹ̀ Ondo ní ọjọ́rú Wednesday. Gẹ́gẹ́ bí ìròyìn náà ti fìdí ẹ̀ múlẹ̀ pé àwọn ẹ̀ṣọ́ aláàbò náà ni wọ́n ṣe iṣẹ́ ìwádìí ọ̀hún. Ẹni tí ìṣẹ̀lẹ̀ ọ̀hún náà tí ó ṣojú rẹ̀ ṣùgbọ́n tí ó kọ̀ láti fi orúkọ rẹ̀ jáde látàrí bí ó ṣe ń bá àwọn akọ̀ròyìn sọ̀rọ̀ ló sọ wípé ẹni tí wọ́n ṣekú pa ọ̀hún náà ni ó ń bá àwọn kan jà kó tó di wípé wọ́n fi òòlù onírin kan wọ́n fi lù ú lórí tí ó sì gbẹ̀mí lẹ́nu rẹ̀ lẹ́sẹ̀kẹsẹ̀ látàrí bí wọ́n ṣe ń jà nítorí àwọn obìnrin kan kó tó di pé àwọn ọlọ́pàá wọ́n dé síbi ìṣẹ̀lẹ̀ ọ̀hún náà. Lẹ́yìn ìṣẹ̀lẹ̀ yìí, ẹni tí ó ṣàlàyé wípé wọ́n fi òòlù onírin kan lu arákùnrin ọ̀hún náà ní orí ní àwọn ọlọ́pàá tó jẹ́ ti ọ̀tẹlẹ̀múyẹ́ CID ni wọ́n sì bẹ̀rẹ̀ sí ní ṣe ìwádìí kó tó di wípé wọ́n rọ́wọ́ tó àwọn mẹ́rin tí wọ́n rọ́wọ́ tó ọ̀hún náà tí wọ́n ti ń ṣẹ́jú pàkópàkó lágọ̀ọ́ àwọn ọlọ́pàá. Ẹ̀yin ará, ìròyìn àpapọ̀ orílẹ̀-èdè wa Nàìjíríà ní jù báyìí lọ fún ti ọ̀sán òní yìí. Ẹ má gbàgbé láti máa kàn sí wa lórí àwọn ìkànnì ìbánidọ́rẹ̀ẹ́ wa fún àwọn ètò wa síwájú àti ìròyìn wa lọ́lọ́kan òjọ̀kan lójú òpó Facebook Gbàgede Ìmọ̀ with Aláwìyé Adébáyọ̀, YouTube Bàbá Gbàgede Ìmọ̀ TV, Instagram gbàgede ìmọ̀_22. Yóò ṣe é ṣe o kí a tún máa lọ ẹ̀já gbọ́ kókó nóòrè náà lẹ́ẹ̀kan sí i.
Ilé ẹjọ́ gíga èyí tó wà ní ìpínlẹ̀ Kano tún ti dáwọ́ rẹ̀ dúró láti yan Sanusi Lamido padà gẹ́gẹ́ bí ọba tìlú Kano. Ẹni tó jẹ́ alákòóso fọ́rọ̀ tó ní ṣe pẹ̀lú ètò ààbò lórílẹ̀‐èdè wa Nàìjíríà ti sọ lójú rẹ̀ pé àwọn iléeṣẹ́ tí yóò tó 50 ní iye yóò bẹ̀rẹ̀ sí ní máa ṣe ohun ìjà olóró lórílẹ̀‐èdè wa Nàìjíríà. Alákòóso fọ́rọ̀ tó ní ṣe pẹ̀lú ọ̀rọ̀ àwọn obìnrin ti padà ṣe agbátẹrù fún ìgbéyàwó ọlọ́pọ̀ èrò èyí tí yóò wáyé ní ìpínlẹ̀ Niger lónìí. Iléeṣẹ́ ọlọ́pàá ẹ̀ka ti ìpínlẹ̀ Kwara ti rọ́wọ́ tó arábìnrin kan àti àwọn gbogbo olùtọ́jú aláìsàn pẹ̀lú àwọn dókítà eléyìí tí wọ́n gbé olubi ọmọ. Iléeṣẹ́ ọlọ́pàá ẹ̀ka ti ìpínlẹ̀ Ondo náà bákan náà rọ́wọ́ tó àwọn mẹ́ta tí wọ́n ní wọ́n náwó nínú ìṣekúpani arákùnrin kan eléyìí tí wọ́n pa ní ọjọ́rú Wednesday. Ìròyìn àpapọ̀ orílẹ̀-èdè wa Nàìjíríà kò ní ju bẹ́ẹ̀ lọ fún ti ọ̀sán òní. Olúṣọlá Oyèlẹ́kàn ló ti mú ìròyìn náà wá sí ojúwòrán yín àti sétí ìgbọ́yìn. Ẹ ṣeun bí ẹ ti ń wò wá, ẹ máa yẹ́ṣẹ́ o.
Audio Jungle.